Ẹ kú déédé àsìkò yìí, ẹ̀yin èèyàn mi. Ṣé dáadáa lẹ wà? Ọ̀ọ̀dẹ̀ ò dùn bí? Ẹ tún káàbọ̀ ní déédé àsìkò yìí sí ìkànnì tí a ti ń bára wa sọ̀rọ̀ nípa èdè Yorùbá, bí a ti ń dára wa lẹ́kọ̀ọ́ nípa èdè Yorùbá. Oríṣiríṣi ọ̀nà náà ni a máa gbà gbé èdè Yorùbá wò nípa ti gírámà, ìró èdè, àṣà àti ìṣe Yorùbá. You are welcome to this channel once again this moment. My name is still Yomi, and what I just said was that you are welcome to this channel. How are you doing and everyone around you? This particular episode is going to focus on learn Yoruba proverb daily. Okay? Yoruba proverb is a kind of an expression that is usually used by elderly people in Yoruba land. It is normally used among the older people, and at times it can be used to talk to the young generation so that the Yoruba cultural heritage and aesthetics will not go extinct. Therefore, this expression can be used in the following ways. And what is that expression? Let's progress to see the expression. This is the proverbial expression. So on this page, you can see proverb and meaning. This simply means what I put here. You can see, sorry for that, this and this. That is what it means. Proverb and meaning simply means òwe àti ìtumọ̀ rẹ̀. That is what it means in Yoruba language. It means proverb and meaning. And what proverbial expression are we looking at today? Here it is. Pa ìdí ọ̀rẹ́ dà. Can I hear you say that? Bravo. Give yourself a clap. So this pa ìdí ọ̀rẹ́ dà is a proverbial expression, as I said, and this can be used in three.